Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ òun lẹ́ṣin òwe. Lónìí, mo fẹ́ ká jọ gbé àkórí ọ̀rọ̀ yìí wò: pẹ̀gànpẹ̀gàn tàbí onílara. Irú èèyàn wo ni Yorùbá ń pè ní ẹlẹ́gàn tàbí onílara? Màmá, yes ma.
Ẹ kú ìjókòó gbogbo ilé. Irú ènìyàn tí Yorùbá ń pè ní pẹ̀gànpẹ̀gàn ni ẹni tó jẹ́ pé kò sí ohun tẹ́ ẹ lè ṣe tó lè kún un lójú, tó máa wò ó pé ṣé òun nìkan ni, kí náà ló ṣe, ta ni ò lè ṣe? Ìyẹn ni wọ́n ń pè ní ẹlẹ́gàn. Kò sí bí ó ṣe rí pẹ́ tó, ó máa fẹ́ ní máa ṣáta yín. Ṣùgbọ́n onílara jẹ́ ẹni tó jẹ́ pé tẹ́ bá ń ṣe nǹkan, á máa wò ó pé, "Àà, ṣé òun nìkan náà ń bọ̀wọ̀ fún? Òun nìkan ló mọ̀ ọ̀rọ̀ sọ." Tí ẹ bá mú àmọ̀ràn wá, táwọn èèyàn bá gba àmọ̀ràn yẹn, á rò pé kí ló dé tó tó nìkan náà ń fetí sí, ṣé òun nìkan ló lọ́gbọ́n ni? Kò wá sí ohun tẹ́ ẹ lè ní, á máa wò bí kó jẹ́ tòun àbí kó jóun ló ń tiẹ̀ ju gbogbo èèyàn lọ.
Ẹ ṣeun màmá, ẹ jẹ́ bá ń pàtẹ́wọ́ fún màmá. Kókó ọ̀rọ̀ méjèèjì yìí, ó fara pẹ́ra wọn dáadáa. Ìdí nìyí tí Yorùbá fi máa ń sọ wípé agúnbàjẹ́ ò lódó. Ah, màmá, ọpọlọ yóò ní ìjọba, ẹnu lódó wọn. Agúnbàjẹ́ ò lódó, ẹnu lódó. Gbogbo yín lẹ mọ̀ pé tá a bá fẹ́ gúnyán, àwọn Èkìtì tán ṣoúnjẹ fún alẹ́ ní wọ́n ti gúnyán, bó lè jẹ́ pé kì í ṣe tinú odó. Ṣùgbọ́n bá a bá fẹ́ gúnyán, inú odó la ti gún. Ẹni tó wá ń gún bàjẹ́ ọmọnìkejì, wọn ò lódó, ẹnu lódó wọn. Ẹ wá wò mí, ẹ jẹ́ n gbà wá níyànjú gẹ́gẹ́ bí màmá ṣe sọ. Kó o gbé, kémi ó gbé lọ̀rọ̀ ilé ayé yìí. Ojú ọ̀run tá a sì ń wò yìí, ó tẹ́yẹ fò láì fapá kanra wọn. Kò sídìí fún wa láti máa pẹ̀gàn tàbí ṣèbàjẹ́ ọmọnìkejì. Ẹ wò mí, tó bá mọ nǹkan ṣe jù ọ́ lọ, alàgbà Àjàyí fi kíní kan hàn mí láìpẹ́ kan tó bẹ̀rẹ̀ ìpàdé. Nítorí fi hàn mí yẹn, èmi ò mọ bí wọ́n ṣe é ṣe. Ṣùgbọ́n nígbà tí mo wo tán ṣe, mo pé, àá, iṣẹ́ ọpọlọ lẹ ṣe yìí. Àbùrọ̀ wà bọ́ sẹ́yìn, èmi náà lè ṣe lórí fóònù mi, orí fóònù ni a ti ṣe. Lẹ́ẹ̀kejì, Yorùbá bọ̀ wọ́n ní ọ̀tá ẹni gbòdò ọ̀yà. Ọ̀tá ẹni kì í pa òdò ọ̀yà. Bóun la ṣe parí ẹ̀ dákun? Ọ̀tá ẹni kì í pòdò ọ̀yà. Ṣé gbogbo wa la mọ̀ tó ń pè ní odò ọ̀yà? Ẹranko kan ní oko ni àwọn tá a máa ń jẹran ìgbẹ́ ní Nàìjíríà.
Ọ̀yà is antelope.
Is what? Ra àhá. Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ọmọ Mr. Taiwo, wọ́n mọ̀ l'antelope ni. Ok, nítorí tá a bá sọ pé èèyàn ń bẹ́ bí ọ̀yà pé ọ̀yà ni ẹ́, àìrọ̀ ìyẹn kọ́, puma nìyẹn. Ọ̀yà, grass cutter, ó ní ọ̀yà, ẹranko lukutu báyìí ni, a sì máa dùn dáadáa. Ẹran ìgbẹ́ ni, ẹran ìgbẹ́ ni màmá. Ọ̀tá ẹni gbòdò ọ̀yà. Yorùbá parí ẹ̀ wá ní, torí tó bá pa á, wá ní èmi kìíní kan lẹ́gẹ́rẹ́ báyìí lọ pa. Ní eléégún ní ẹ̀gàn. Yorùbá máa dára púpọ̀. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín. Tẹ́yìn bá wá wà lára ẹni tí wọ́n ń pẹ̀gàn ẹ̀, ẹ má jẹ́ ó da ìrẹ̀wẹ̀sì sọ́kàn yín, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ìpàkọ́ ò gbọ́ súùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́ mọ̀mọ́. Ẹ because èmi bí mo ṣe dúró èyí sì, kẹ́nìkan dúró lẹ́yìn mi kọ́ mọ yín mú. Èwo ń tèmi ń bẹ̀? Iwájú tí mo kọjú sí ni mo mójútó. Ìpàkọ́ ò gbọ́ súùtì, orí ẹlẹ́gàn òun ló bàjẹ́. So ẹ jọ̀ọ́, tẹ́yìn bá ń ṣe nǹkan tó bójúmu, tó dára láàrin àwùjọ, èmi fẹ́ gbà yín níyànjú ní o, ẹ tẹ̀síwájú pẹ̀lú tẹ̀ ń ṣe. Nítorí pé agúnbàjẹ́ ò lódó, ẹnu lásán lódó. Ẹ wá tiẹ̀ tó mọ́ gbàgbé pé ẹni ó wá bá yín tó pẹ̀gàn ọmọlàkejì, ó ti sọ ti yín ju n tó ń sọ fún yín nípa ọmọlàkejì lọ.
Yorùbá ò ní dàrú. Ẹ ṣeun.